Wọ́n pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun náà la fi dá Ilé Ifẹ̀. Ìtàn kò ní gbàgbé ẹni bá ṣe dáadáa, bẹ́ẹ̀ sì rèé, ìtàn kò ní gbàgbé ẹni tó bá ń ṣe tó sì ń kù díẹ̀ káàtó. Ẹ káàbọ̀, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Àyájọ́ nínú ìtàn ó lẹ́ ń láǹfààní àti máa wò lọ́wọ́lọ́wọ́ níbikíbi tí a bá wà tẹ̀ bá wà. Ìkànnì Yùnkẹ́ TV. Jẹ́jẹ́ òde òun ni ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ẹ jẹ́ tètè kàmú kínní ọ̀hún lẹ́sẹẹsẹ láàárọ̀ tòní. Ẹ ti subscribe, ẹ tẹ Yùnkẹ́ TV, ẹ like, ẹ share, ẹ pín káàkiri o. Ó yá, láàárọ̀ yìí, lọ́jọ́ 15 oṣù kẹsàn-án lọ́dún 1978, akànṣẹ́kù bí òjò kan, Muhammad Ali, ó láǹfààní láti fi ẹ̀yìn Leon Spinks, akànṣẹ́kù míì tí ò rere, nínú ìjà kan tó wáyé ní Louisiana o. Wọ́n pé ìjà yìí ló wáyé ní New Orleans, èyí tó fún Muhammad Ali láǹfààní láti gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí akànṣẹ́kù bí òjò èyí tó ṣe dáadáa jùlọ nígbà náà lẹ́lẹ́kẹta irú rẹ̀. Wọ́n pé èyí gan ní ìgbà àkọ́kọ́ tí akànṣẹ́kù bí òjò yóò gbàmì ẹ̀yẹ lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ali ní kété tó gbàmì ẹ̀yẹ rẹ̀ tán ló pé, ẹ wò ó, òun ti fi ìjà sílẹ̀, òun ò jà mọ́, ó tó gẹ́. Àmọ́ kàyéfì ló mà jẹ́ pé Muhammad Ali, akànṣẹ́kù bí òjò, ó padà sí inú ríǹgì níbi tí wọ́n ti kàn ṣẹ́kù padà lẹ́yìn ọdún 2. Àmọ́ ní ìgbà tó di ọdún 1981, ó pé òun ò jà mọ́, òun ti hàn gílọ̀fù táwọn fi ń jà o. Muhammad Ali ó láǹfààní láti gba àmì ẹ̀yẹ lẹ́lẹ́kẹta gẹ́gẹ́ bí ẹni tó ń kọ̀ ṣẹ́kù bí òjò jùlọ. Lọ́dún 1821, látàrí àgbékalẹ̀ òfin kan tí wọ́n pè ní Act of Independence of Central America, àwọn orílẹ̀-èdè kan bíi Costa Rica, El Salvador, Guatemala, Honduras àti Nicaragua ni wọ́n pé àwọn gbòmìnira látàrí òfin tó wáyé ìgbà náà wípé àwọn ti bọ́ lọ́wọ́ ìjọba Spain nígbà náà. Lọ́dún 1616 nǹkan láyájọ́ òní, ilé ẹ̀kọ́ àkọ́kọ́ èyí tí ò ní ní ṣe pẹ̀lú mo jù yìí ò jù mí, mo nípò ò nípò, òun ni wọ́n dá sílẹ̀ láyájọ́ òní o. Ìyẹn ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 1616, wọ́n dá sílẹ̀ ńgbà náà ní ìlú Europe. Èyí sì jẹ́ ilé ẹ̀kọ́ tó jẹ́ ọ̀fẹ́ sí nígbàrà ń bẹ̀rẹ̀. Wọ́n dá sílẹ̀ níbìkan tí wọ́n pè ní Frascati tí ń bẹ ní orílẹ̀-èdè Italy. 1616, wọ́n ṣe àgbékalẹ̀ ilé ẹ̀kọ́ àkọ́kọ́ tí ò ní sí mo nípò mi ò nípò, mo lágbára mi ò lágbára, ọmọ olówó níbí, mo jẹ́ ọmọ tálíkà. Ilé ẹ̀kọ́ yìí fún wọn láǹfààní pé àtolówó àtẹlẹ́mù àtàrà ìlú gbogbo ni wọ́n jọ láǹfààní sí ẹ̀kọ́ níbẹ̀ o. Lọ́dún 1835 láyájọ́ òní, ọkọ̀ ojú omi kan tí wọ́n pè ní HMS Beagle la gbọ́ wípé ó máa bọ́ sórí ìrìnàjò. Bákan náà níbẹ̀ láti rí Charles Darwin, ẹni tó jẹ́ onímọ̀ ìjìnlẹ̀ nípa ìmọ̀ sáyẹ̀nsì, ó ń bẹ lórí ọkọ̀ yìí. Ọkọ̀ yìí gan ló gbé lọ síbì kan tí wọ́n pè ní Galapagos Island níbẹ̀ o. 1835 òun lèyí wáyé ń bẹ̀. Lọ́dún 1916 bákan náà, ọkọ̀ ayẹta, ọkọ̀ tí ń ta ọta dànù, bẹ́ẹ̀ ọkọ̀ tó burú jáì tí wọ́n ń pè ní táǹkì làgbọ́ pé wọ́n kọ́kọ́ lò nínú ogun àgbáyé tó kọ́kọ́ wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà kan rí. Lọ́dún 1916 ni wọ́n kọ́kọ́ lo ọkọ̀ yìí, wọ́n sì ń pe ọkọ̀ náà ní Little Willie. Wọ́n pè nínú ogun kan tí wọ́n jà, èyí tí wọ́n ń pè ní Battle of Flers Courcelette, òun ni wọ́n ti jagun náà tí wọ́n sì lo ọkọ̀ yìí. Táwọn kan tún pé ogun tó wáyé ńgbà náà ó ń bẹ lára àwọn ogun kan tí wọ́n pè ní Somme. Ọkọ̀ yìí ni wọ́n lò tí wọ́n sì fi jagun gbà náà. Wọ́n lè fi yìnbọn síta, bẹ́ẹ̀ ọkọ̀ náà á sì máa fara gbọ́ta dànù. Ọdún 1916 òun lèyí wáyé láyájọ́ òní. Nígbà náà lọ́dún 1928, onímọ̀ nípa ètò ìlera kan tí wọ́n ń pè ní Alexander Fleming, ó ṣe àwárí oògùn kan tí wọ́n ń pè ní penicillin. Wọ́n pé oògùn yìí ni ó ṣe àwárí rẹ̀ látàrí bí ó ti ṣe ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwárí tóun ti àwọn iṣẹ́ ìwádìí kankan lórí ohun tí wọ́n pè ní influenza.
Èyí lára ohun tá a lè mú wá fún yín lẹ́nu yín nínú ètò wa Àyájọ́ Nínú Ìtàn. Ẹ lọ́ọ́ rí pọmọdé wá, ẹ lọ́ọ́ rí pé àgbà wá, pé ọgbọ́n kan tàbí míì òní wọn yóò rí kọ́ńbẹ̀ o. Ẹ like, ẹ share, ẹ subscribe sórí ìkànnì wa Yùnkẹ́ TV.